Ẹ ǹlẹ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí. Bàbá yẹ yé pariwo mọ́, ìyá yẹ yé pariwo mọ́. Ẹ fún mi létí tọ̀tún yẹn, ẹ fi tòsì lẹ̀. Ọyẹ́ wá nǹkan kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Àdá ìrókò ọmọ bọ̀ alẹ́, ìdá ìrókò ọmọ bọ̀ alẹ́, bálápá dẹ̀dẹ̀ bá ròkun mọ́rọ̀ sálé ní fàbọ̀ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹni ẹlẹ́ni ò ní jẹ́sẹ́ yín o. Àwa tá a wà nílé náà, àní wà bákan náà bí omi adágún, ìrì kàbìtì. Orúkọ mi ni Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé burú púpọ̀, ọmọ aráyé burú, ọmọ aráyé burú. Tí ayé bá fẹ́ múni, ibi tó wọ́pọ̀ jù táyé tí ń múni, ojú oorun ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tojú oorun wá. Díẹ̀ lèyí tí ń gbojú ayé wá o. Wọ́n máa wá dán yàn wò lójú ayé ni. Ṣùgbọ́n ojú oorun ni wọ́n ti parí iṣẹ́ lórí kádàrá ẹ̀dá. Jẹ́ ń kọ́ ní kinní kan. Mo ti ṣàlàyé lórí oúnjẹ ojú oorun tàbí àsàsí ojú oorun. Ọ̀yá, ẹ lọ bá mi wá ẹran màálù. Ẹni wọ́n gé sí 16. Ẹ lọ bá mi wá àkàrà elépo 16. Ẹyin adìẹ ìbílẹ̀ 16. Ẹ ti tọ́jú ẹ̀. Obì àbàtà, irú ojú tí ì bá ní 16. Orógbó 16. Odidi atare 16. Èso làpálàpá pupa 16. Èso làpálàpá funfun 16. Èso bomubomu 16. Ògún dé o. Ògún ti dé. Ẹ wàá da gbogbo ẹ̀ sílẹ̀ lẹ̀. Ibi tẹ fẹ́ dà sí, ẹ gbà bẹ́ẹ̀ tí ọ mọ̀. Agbada ó ti wà nílẹ̀ báyìí. Ẹ wàá dọ̀bálẹ̀ sílẹ̀. Ẹ máa fẹnu gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa fẹnu gbé sínú agbada. Ẹ máa fẹnu gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa gbé sínú agbada. Ẹ máa fẹnu gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ń dọ̀bálẹ̀ ni o. Ẹ gbọdọ̀ fọwọ́ kàn án o. Tẹ bá ti kó gbogbo ẹ̀ sínú agbada tán, tẹ fẹnu gbé gbogbo ẹ̀ tán. Ọ̀yá, ó dorí iná. Ẹ bá dáná ya. Tẹ bá ti jó tán, ọmọ ìyá mi, ẹ máa fi lo ẹ̀kọ kẹ́ tó sùn. Bí àmúbá bá pọ̀ fún èèyàn, àbí ẹnu bá ń kún èèyàn púpọ̀ jù, tàbáyé bá ń fẹnu já nǹkan bọ́ lára èèyàn, àbí wọ́ táyé bá ń fẹnu ṣe hẹ̀rẹ̀ jù. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì ń bẹ, tó bá ti rí obìnrin gidi, wọ́n ní, "Hẹ́ẹ̀, níbo kíní kan ń tó ṣe?" Wọ́n sọ. Tàbí bẹ́ẹ̀ ẹlòmíì bá ti rọ́kọ gidi, wọ́n fẹnu yà á balẹ̀. Tàbí bẹ́ẹ̀ ẹlòmíì, ẹ̀yin tí ẹ bá ń ta oúnjẹ, kíní yìí wúlò fún yín o. Tàbí ẹ̀yin tí ẹ̀ ń tajà tó ní ṣọ́ọ̀bù, ayé a máa fẹnu lé olóore lọ fún ni. Wọ́n ní ajá má dé bí olóògùn mà ní, òògùn ni, olóògùn ni. Gbogbo ẹni wọ́n bá gbé ẹnu burúkú lé ọ, yọ kàgbákò aburú ni. Ayé ọ̀kọ̀jú jàdá ni iṣẹ́ tí mo fún ọ yìí. Iṣẹ́ tí mo fún yín yìí o, ẹ lọ ṣe é. Ẹ fún ọmọ ìkókó, ẹ bá bù díẹ̀ sóyin, ẹ máa tọ́ ọlá fún wọn. Wọn ò lè rí nǹkan kan ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni àṣírí ayé ni. Orúkọ mi ni Lúkúmọ̀nù ọmọ Àyándàrè, àbọ̀ ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ó tán lẹ́nu, ó kùn ní kù bámbám bí omi odò. Tó, a máa fòyí sí lọ. Ìwọ tí iṣẹ́ yìí bá dọ́dọ̀ rẹ, ó kéré tán èèyàn 10 kó fi ṣe sàárà fún, ẹ pín fún wọn. Ìwọ tó bá dé mọ́lé tó pín fẹ́ni kankan kò ní jẹ́ fún ọ. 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 Ṣùgbọ́n tó bá há fún èèyàn, ẹlòmíì wà nínú ìgbèkùn kan yìí, ẹ pín fún wọn. Àárẹ̀ tẹ́lòmíì wà lórí ẹ̀dùn ní ojú oorun ni wọ́n ti gbé nǹkan sí nínú. Ayé a máa pọn omi sí èèyàn nínú. Ayé a máa gbé àárẹ̀ àfòǹfojúrí sí èèyàn nínú. Obìnrin míì ń bẹ tó jẹ́ pé í ti ń wá kí ọlẹ̀ ayọ̀ sọnù òun látijọ́ yìí.
Gbogbo bí wọ́n bá ṣe test láyé, wọn ò ní nǹkan kan ò sí, nǹkan kan ò sọ́kọ rẹ̀. Ah! Aráyé burú, wọn a máa ta gàgà díra wọn. Bẹ́ẹ̀ ni, ọ̀yá ẹni ó lo iṣẹ́ yìí. Gbogbo ohun tí wọ́n ní wọn ò rí yẹn, Ọlọ́run ó sì pé service yẹn ó ṣiṣẹ́ pọ̀, yóò ra àánú gbà. Ẹni tí ń wáṣẹ́ tó jẹ́ pé gbogbo ibi tó bá lọ, wọ́n máa ń yọ fáìlì ẹ sẹ́yìn. Wọ́n ní ẹ dákun ẹ yọ yìí. Ah! Irọ́. Ayé ò ní, àkọ̀tì ò ní bá wa, ẹ lọ lo iṣẹ́ yìí. Ó dúpẹ́ fọlọ́run. Ó dúpẹ́ fọlọ́run. Àbó ti yẹ kí promotion kàn níbi iṣẹ́, wọ́n ń fẹnu yà ọ́ balẹ̀, máa lo iṣẹ́ yìí. Ìwọ lọ wá mọ̀rú ẹ̀sìn tiẹ̀ o, bóyá kè é láájò o, torí eléyìí ò ní nǹkan ẹbọ nú o. O ò sì pọ̀fọ̀. Iṣẹ́ yìí ẹ lọ dán o, ẹ dúpẹ́ fọlọ́run. Orúkọ mi ni Lukman ọmọ Ayándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nílé wo lẹ wà ní lájò ní, ẹ jẹ́ n fún yín nọ́mbà méjì kẹ́ ẹ mú ọ́dọ̀. WhatsApp nọ́mbà mi ni +2348032983298, +2348032983298. Hotline mi ni, WhatsApp sì ni. Jẹ́ n fún ọ ní kan sí +2348133155111, +2348133155111. Méjèèjì hotline mi ni, òun sì ni WhatsApp mi. Tẹ́ bá ti pé méjèèjì tí ọ̀lọ́mọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ máa fi message lẹ̀ fún mi ní YouTube àbí lórí WhatsApp tá a jọ ní appointment, zero ni o, mi ní dá yín lóhùn o. Ẹ jẹun fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin náà: +22954651928, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Ìwọ tó bá fẹ́ béèrè béèrè, lọ join private group. Ọ̀fẹ́ kọ́, owó ni wọ́n fi ń join rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 ni, ó ti di 10,000 tágbára rẹ̀ bá gbé. Tágbára rẹ̀ ò bá gbé, má wulẹ̀ send message kan sí mi ni, tàbí ó pè mí, ẹ dákun, ẹ fi iṣẹ́ kan lẹ̀, eléwé kánnakánná, ẹlẹ́yẹ kánnakánná, ṣe bí ẹni ń kọ́ tiẹ̀ dànù ni. Eléyìí ọ̀gbọ́ràn nìyẹn, màá gé kúrò ni. Tó bá join private yìí, gbogbo iṣẹ́ tó béèrè, àbí èyí tó kà tí ò yé ọ, á ṣàlàyé fún ọ. Àbí ewé tó ń wá tí ò yé ọ, á ṣàlàyé fún ọ. Àbí iṣẹ́ míì tó jẹ́ pé nǹkan míì ń ṣẹlẹ̀ sí ọ, mọ̀ bó ti ṣe ọ́, á ṣàlàyé fún ọ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí, agbára Ọlọ́run yóò sì bọ́ ọ lára mu. Ọ̀gbọ́. Àyè wà láti join public group o, ò láǹfààní àti béèrè béèrè kan tó bá join public, ó kàn jẹ́ member ni. Àmọ́ ìwọ náà máa gain díẹ̀díẹ̀, o lè béèrè béèrè kí n dán lóhùn o. Ìwọ tó bá film service, Nàìjíríà ń bí yìí ni, bóyá ní Benin ni, Abidjan ni, Togo ni, Ghana ni, ẹ invite wa ni, á dá yín lóhùn. Á dá yín lóhùn. Iṣẹ́ yòówù tẹ́ bá bẹ̀ wá, á bá yín ṣe. Ẹ má béèrè ògùn bọ́n o, má béèrè ìgbàdí o, má béèrè òǹdè o, má béèrè òka o, má béèrè àfọ̀ṣẹ o, má béèrè ògùn owó, gbogbo àwọn nǹkan pálapàla bẹ́ẹ̀ má béèrè. Ó fẹ́ ìtọ́jú ara ńlá ní ewé àtegbò. Ó fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé rẹ̀, àwa kọ́ Ọlọ́run ni. À gbìyànjú, wọ́n ní ó sì dúpẹ́, ó sì jẹ́nu. N ta fẹ́, Ọlọ́run ó ṣe. Èyí tá fẹ́, Ọlọ́run ó lè jìnnà sí wa. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún ọṣẹ ẹ̀yọ́nú àbí àtúndé ní orílẹ̀-èdè Benin, tẹ́ ẹ bá ti pè mí, ẹni tí ó tà fún yín, màá ní kó tà fún yín. Area Adégàkàn, ńbẹ̀ ní ilé mi ní Benin. Níbi ẹ̀yìn ọjà Adégàkàn, níbi Túndé Motors, ńbẹ̀ ní ọ̀dọ̀ mi ní Benin, ṣùgbọ́n báyìí Nàìjíríà mo wà. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Abidjan, ní Sódèsì Makassi Àbọ̀bọ̀, ibẹ̀ ní ọ̀dọ̀ mi. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ àtúndé ẹ̀yọ́nú, tó, ọ wà ńbẹ̀. Fẹ́mi, fẹ́mi ni. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ òṣìṣẹ́ dí mi, fẹ́mi, fẹ́mi ni. Àtúndé tẹ́ fẹ́ rà, fẹ́mi ni. Ẹ̀yọ́nú tẹ́ fẹ́ rà, fẹ́mi ni. Tẹ́ máa lò, tẹ́ sì dúpẹ́, bó ṣe jẹ́ nù. Ìtọ́jú ara, ó sàn ju kó mówó, kó fi gbogbo ẹ̀ káǹkárá jọ tán. Bí wọ́n bá káǹkárá jọ tán tí wàhálà bá wá dé, kó máa sọ pé ẹ sì gbà ń, ẹ sì ń wò ń ràn. Ẹni tó bá kó fún, òun ni ọ lọ bá o. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. N ta fẹ́, Ọlọ́run yóò rán sí wa. Èyí tá fẹ́, Ọlọ́run yóò lè sí wa. Tó, ẹ̀yin ará Tógò, ẹ kú àmójúbà mi, ẹ kú ojú lọ́nà, mò ń bọ̀ wá o.
Ń bọ̀ wá, ń bá ti wá nísìn, Tógò ni mò ń lọ. Yẹ́yẹ́ wa kò ní yẹ̀ lẹ̀. Ire o, ire kàbìtì.